Ẹ̀bẹ̀ àwọn àgbà òun ni mo mú wá fún wa lónìí. Ìwọ tó bá mọ̀ pé o ò lè gbé tutù láti máa fi bẹ̀ wọ́n, bá mi jó iṣẹ́ yìí sọ́wọ́, kó máa la epo lẹ́ máa fi lá ní alalẹ́. Ẹ jẹ́ ká dán wò, a dẹ̀ máa dúpẹ́. Ṣe rí bí tí a bá ń la, àá rí wípé àlá wa máa yí padà. Ìwọ tí o bá ń jẹ́ pé nǹkan oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ sí ẹ lójú oorun, lójú àlá, bí tẹ bá bẹ̀rẹ̀ sí ní lá iṣẹ́ yìí, ẹ rí pé ìyípadà rere máa wà. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ǹkejì, ìwọ tó jẹ́ wípé bóyá nǹkan dago fún, tí àwọn ìyá mi tó bá ti ń yọnu sí ẹ, tó ń yọwọ́, tó ń yọwọ́ kúrò, ẹ dẹ̀ rí wípé àwọn nǹkan á tún máa jọra wọn padà. Ẹ má ṣì mí gbọ́, ẹ̀bẹ̀ àwọn àgbà ni mo pè é. Mi ò sọ pé nǹkan tó máa ń mú owó wá fún àwọn tí ọwọ́ wà lára ẹ̀ tí ayé ń ṣe, even tí kò bá sí nǹkan tó jọ bẹ́ẹ̀ gan, bó tó mọ̀ pé nǹkan ò lọ bó ṣe jẹ́ kó lọ, máa bá mi la iṣẹ́ yìí. Kò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan burúkú rárá. Máa la ní alalẹ́ tó bá fẹ́ sùn, wàá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti náǹfààní àti gbọ́ mi àti láti wò mí lọ́sàn-án yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí n káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé ní orí TikTok, tẹ bá tẹ ṣalábàápàdé fídíò mi bí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Ìlera Lọ́rọ̀ TV. Ìdí tí mo yẹ máa ń sọ fún yín ni pé tẹ ẹ bá débẹ̀, tí ẹ bá wo àwọn nǹkan tó wà bẹ̀, ẹ rí i pé ó wà òkè. Kò yé yín, as in, ó wà òkè. Nǹkan tó máa ṣe yín láǹfààní ni. Ṣe understand? Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run Ọba máa bá mi pèsè fún yín, iná ò ní tán owó yín lágbára Ọlọ́run Ọba mi òkè. Àmín. Kí làwọn nǹkan tẹ máa bá mi wá? Ó yẹ mú bẹ̀yẹn ká lọ sọ́dọ̀ eléwé ọmọ wa. Ẹ bá mi get ọ̀gà gbígbẹ ẹyọ kan, ọ̀gà gbígbẹ ẹyọ kan. Ẹ bá mi get àkàrà elépo. Ẹ bá mi get ewé oríjìn. Ẹ bá mi get ewé àjẹ́ òbàlẹ́. Tẹ bá ti get gbogbo àwọn nǹkan yìí, kò matter bóyá òjò àbójọ, tẹ bá ròjọ ẹja, tí ẹ bá rí, no problem. Tí ẹ bá ti rí, ẹ mú apẹ yín, ẹ kó, ẹ kọ́kọ́ fi ọ̀gà gbígbẹ, ẹ fi tẹ́lẹ̀, ẹ mú àkàrà elépo, ẹ dà sí, kẹ wá kó àwọn ewé kẹ kó lé ní orí. Ẹ jẹ́ kí a jó. Tí a bá jó tán, ẹ jẹ́ kí a lọ̀ kó kúnná. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ iṣẹ́ kó máa kúnná dáadáa nítorí inú wa. Ẹ jẹ́ ká lọ̀ kó kúnná dáadáa. Ẹ bá mi rọ́ sí inú ibì kan, kó bá jẹ́ inú ike ẹni kọlọ̀, ẹ rọ́ síbẹ̀. Báwo lẹ ṣe máa máa lò? Tó bá ti di alẹ́, ẹ̀yin ẹ wá àwo pẹrẹsẹ, àwo tó flat, white, pure white, tàbí ike pẹrẹsẹ pure white. Ẹ máa bù síbẹ̀ díẹ̀díẹ̀. Ẹ mú epo, ẹ fi sí, kẹ máa mú ìka àárín yìí, kẹ máa fi rò ó, kẹ ṣàdúrà sí i kí pé ẹ fẹ́ rí wàhálà mọ́, ẹ fẹ́ rí dààmú, kó ayé yọ́nú sí yín, kó túwọ́ lọ́rọ̀ yín, kẹ wá máa ṣe kí ni, kẹ máa là. Ẹ dẹ̀ máa rí ìyípadà rere lágbára Ọlọ́run.